Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Awuyewuye súyọ lórí ọ̀rọ̀ ìbánikẹ́dùn Olúwo lórí ikú ọmọ Davido tí Délé Mọ̀mọ́dù gbé síta. ASP ọlọ́pàá ọkùnrin lu akẹgbẹ́ rẹ̀ obìnrin torí ó kọ̀ láti jẹ́ àlè rẹ̀ ní Ọ̀ṣun. Ìdí tí a kò ṣe fi Tinubu jófin rèé lórí ẹ̀sùn yíyí ìwé ẹ̀rí, ọ̀gá ọlọ́pàá. Awuyewuye wáyé lórí ọ̀rọ̀ ìbánikẹ́dùn Délé Mọ̀mọ́dù àti Olúwo nípa ikú Ifeanyi ọmọ Davido. Lẹ́yìn ọjọ́ kan tí wọ́n tú ọ̀fọ̀ Ifeanyi ọmọ gbajúmọ̀ akọrin nì Davido sórí ayélujára, ṣe ni ara àwọn ọ̀pọ̀ èèyàn ń gbóná janjan lórí ikú ọmọ ọdún 3 náà àti ọ̀nà tó gbà kú. Ìdí sì rèé tí ọ̀pọ̀ èèyàn tó wà lórí ayélujára ṣe ń fi ojú ọ̀tọ̀ọ̀tọ̀ wo àwọn ìkíni àti ọ̀rọ̀ ìbánikẹ́dùn táwọn àgbà àwùjọ kan ń ṣe nípa ikú ọmọ akọrin tàkasúfèé náà, pàápàá ọ̀nà tó gbà lọ sí ọ̀run alákejì. Èyí náà sì ló mú káwọn èèyàn kan máa fi ojú àbùkù wo àwọn ọ̀rọ̀ ìbánikẹ́dùn tí Délé Mọ̀mọ́dù gbé sójú òpó Instagram rẹ̀, èyí tí Olú Ìwó ti ìlú Ìwó Ọba Abdulrasheed Adéwálé Àkànbí kọ. Ọba Àkànbí ló fi ìkéde síta lọ́jọ́ Ìṣẹ́gun tí ìròyìn jáde lórí ikú Ifeanyi láti bá Davido kẹ́dùn lórí ikú ọmọ náà. Àtẹ̀jáde nípa ìbánikẹ́dùn náà tí Olúwo fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, àmọ́ tí Délé Mọ̀mọ́dù gbé sójú òpó tiẹ̀ ní orí adé náà ti gbarata lórí ikú ọmọ náà, èyí tó bá wọn lójijì. Ọba Àkànbí ní ìrora ńlá ni bí ẹ̀dá bá pàdánù ọmọ jẹ́, àmọ́ ó gbọ́dọ̀ gbà fún Ọlọ́run ni. Olúwo wá bá Davido àti Ọ̀mọ̀wé Adédèjì Adélékè tí í ṣe bàbá Davido kẹ́dùn pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Adémọ́lá Adélékè tí í ṣe àbúrò bàbá Davido. Bákan náà ni Olúwo tún ránṣẹ́ ìbánikẹ́dùn náà sí gbogbo àwọn èèyàn ìlú Ẹdẹ àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà. Bí àlàyé náà wá rọ̀ wọ́n láti mú ọkàn le nítorí irú àwọn ìṣẹ̀lẹ̀ bí irú èyí jẹ́ ara àmúwá Ọlọ́run, tó sì gbàdúrà pé kí Ọlọ́run túbọ̀ máa dáàbò rẹ̀ bo gbogbo ẹbí Adélékè lápapọ̀. Bí Délé Mọ̀mọ́dù ṣe gbé ọ̀rọ̀ náà sójú òpó Instagram rẹ̀ ní ọ̀pọ̀ èèyàn ti tutọ́ sókè, wọ́n sì fojú gbà lórí ìkéde náà. Ọ̀rọ̀ ìbánikẹ́dùn náà ni Délé Mọ̀mọ́dù fi àwòrán Ifeanyi sábẹ́ rẹ̀ níbi tí ọmọdé náà ti wọ aṣọ ìbílẹ̀, aṣọ òkè tí í ṣe agbádá àti ṣòkòtò pẹ̀lú fìlà. Àmọ́ ọ̀pọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lójú òpó Délé Mọ̀mọ́dù náà ló nàka àléébù sí àgbà akọ̀ròyìn náà pé kí ló dé tó gbé àwòrán ọmọ náà jáde ní ìgbà tí ọmọ náà kú. Wọ́n ní Délé kò ṣe gbé àwòrán ọmọ náà sójú òpó ayélujára rẹ̀ nígbà tí ọmọ náà wà ní ilé ayé. Kódà, àwọn èèyàn mìíràn tún béèrè pé kí ló dé tí wọn kò dárúkọ màmá ọmọ náà, èyí Chioma Rowland, sínú ìbánikẹ́dùn náà. Ọ̀pọ̀ àwọn èèyàn tó wòye ọ̀rọ̀ yìí ní orúkọ wọn jẹ́ ti ẹ̀yà Ìgbò tí Chioma ti wá, tí wọ́n sì pọ́jú kókó sí bí wọn kò ṣe mẹ́nuba orúkọ Chioma nínú ìṣe ìbánikẹ́dùn Olúwo náà. Alẹ́ ọjọ́ Ajé ni ìròyìn gbalẹ̀ kan pé Ifeanyi Chukwu tí í ṣe ọmọkùnrin kan ṣoṣo tí gbajúmọ̀ akọrin tàkasúfèé Davido ti jáde láyé. Ọ̀pọ̀ èèyàn ní ìròyìn ọ̀hún ṣe ní kánmikànmíkànmí tí wọn kò sì fẹ́ gba ìkéde ikú ọmọ náà gbọ́. Àmọ́ nígbà tó di àárọ̀ ọjọ́ kejì ni agbẹnusọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn pé lóòótọ́ ni Ifeanyi jáde láyé. Ó ní ọmọ náà ló kó sínú omi tí wọ́n fi ń lúwẹ̀ẹ́ tó wà ní ilé Davido lásìkò tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ kò sí ní ilé. Ó ní ó sì pẹ́ kí wọ́n tó ṣe àkíyèsí pé ọmọ náà ti kú sínú omi, tí ọlọ́pàá sì ti kó àwọn òṣìṣẹ́ mẹ́jọ tó ń ṣiṣẹ́ nínú ilé Davido fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Àmọ́ nígbà tó di àárọ̀ Ọjọ́rú, iléeṣẹ́ ọlọ́pàá Èkó ní òun ti fi mẹ́fà nínú àwọn òṣìṣẹ́ náà sílẹ̀, tí méjì tó kù sì ní ẹjọ́ láti jẹ́ lórí ikú ọmọ ọdún 3 náà. Bákan náà ló ní ó ṣeéṣe kí wọ́n ṣe àyẹ̀wò òkú ọmọ náà láti túbọ̀ mọ ọ̀nà tí ọmọ náà gbà lọ sí ọ̀run alákejì àbí ejò ní ọwọ́ nínú. Ìṣẹ̀lẹ̀ ikú ọmọdé yìí ló dùn àwọn èèyàn dé ọkàn, tí ọ̀pọ̀ àwọn òṣèré tíátà, akọrin, àwọn olóṣèlú àtàwọn àgbààgbà láwùjọ ti ń fi ìkíni ìbànújẹ́ ránṣẹ́ sí ilé àwọn Adeleke. Ọ̀gá àgbà ọlọ́pàá ní Nàìjíríà Usman Alkali Baba ti pàṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀ lórí ẹ̀sùn pé ọlọ́pàá ọkùnrin kan lu akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ obìnrin nítorí ọ̀rọ̀ ìfẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Agbẹnusọ ọlọ́pàá Múyìwá Adéjọbí ló fi ìkéde náà síta ní ọ̀sán Ọjọ́rú. Ṣáájú ni fídíò kan jáde sórí ayélujára nínú èyí tí arábìnrin náà Bámidélé Ọlọ́runṣògo ti fẹ̀sùn kan Matthew Ajayi, olórí ẹ̀ka ìwádìí ẹ̀sùn ọ̀daràn ní àgọ́ ọlọ́pàá tó wà ní ìlú Òde-Òmu ní ìjọba ìbílẹ̀ Ayédáadé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pé ó pa òun lára nítorí pé òun kọ̀ láti jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀. Arábìnrin Bámidélé sọ pé ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ kìíní oṣù kọkànlá ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lójú àwọn kọ́ńsítébù ọlọ́pàá méjì àti aráàlú 10. Arábìnrin náà sọ pé ọ̀gá òun Àjàyí bá òun sọ̀rọ̀ ìfẹ́, ṣùgbọ́n òun kọ̀ nítorí pé ìyàwó ilé ni òun. Nínú fídíò náà ló ti sọ pé kí ni ẹ̀ṣẹ̀ mi, ó dédé ń lù mí, ó já mi sí ìhòhò, ó pa mí lára ní àyà àti ọwọ́. Àjàyí Matthew sọ pé kí n fẹ́ òun, mo sì ní mi ò ṣe nítorí pé mo ti ṣe ìgbéyàwó. Lẹ́yìn náà ló bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ mi káàkiri. Bámidélé ní DCO Àjàyí ń sọ fún àwọn èèyàn pé àwọn ń fẹ́ra àwọn. Ó ní èyí ló bí òun nínú tí èdè àìyedè fi bẹ̀rẹ̀ débi pé ó ń lu òun. Ó tún fi ẹ̀sùn kàn án pé Àjàyí gbìyànjú láti yìnbọn mọ́ òun nítorí ọ̀rọ̀ náà.
Nínú ìkéde tó fi síta ní Ọjọ́rú, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá sọ pé kọmíṣánná ọlọ́pàá ti bá àwọn ọlọ́pàá méjèèjì sọ̀rọ̀. A ti rí fídíò obìnrin ọlọ́pàá Inspector Bámidélé Ọlọ́runṣògo tí ọ̀gá rẹ̀ ASP Matthew Ajayi lù. Kọmíṣánná ọlọ́pàá sì ti fi ọ̀rọ̀ wá àwọn méjèèjì lẹ́nu wò. Ó sì tún pàṣẹ pé kí ìwádìí abẹ́nú bẹ̀rẹ̀ lórí ìwà ìtìjú tó tako òfin iṣẹ́ ọlọ́pàá náà. Tinubu kì í ṣe afurasí lọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá Usman Alkali Baba ti sọ fún ilé-ẹjọ́ gíga ìlú Àbújá pé olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Bọ́lá Ahmed Tinubu kò ní ìwé ẹjọ́ tàbí ẹ̀sùn kankan pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá kankan jákèjádò Nàìjíríà. Ọ̀gá àgbà ọlọ́pàá náà ló tún ṣí aṣọ lójú ọ̀rọ̀ pé Tinubu kì í ṣe afurasí lọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Ìdí tí iléeṣẹ́ ọlọ́pàá kò ṣe gbà tẹ́lẹ̀ Tinubu láti fi òfin mú wá gedegbe nínú ìwé ẹ̀dà ìwé ẹ̀rí tó ń jẹ́ affidavit èyí tó wà ní àkọsílẹ̀ ní ilé-ẹjọ́ gíga ní Àbújá èyí tí agbẹjọ́rò Wisdom Madaki gbé wá sí iwájú ilé-ẹjọ́ náà. Èyí jẹ́ èsì sí ẹ̀sùn tí ẹgbẹ́ kan pe Tinubu pé kí ọ̀gá àgbà ọlọ́pàá fi òfin gbé Tinubu kí wọ́n sì fi jófin lórí yíyí ìwé ẹ̀rí. Ọ̀gá ọlọ́pàá ní àwọn kò lè fi Tinubu jófin láìsí ẹ̀rí kankan. Ẹ̀wẹ̀, ọ̀gá ọlọ́pàá gbà pé lóòótọ́ ni òun gba ìwé ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti ọwọ́ ẹgbẹ́ kan lórí ẹ̀sùn yìí. Alkali tẹ̀síwájú pé ẹ̀sùn náà ti di ọ̀rọ̀ tí ilé-ẹjọ́ gíga jùlọ ti gbọ́ láti ọdún 2002 nígbà tí olóògbé ajìjàgbara Gani Fáwẹ́hìnmí pe ẹjọ́ náà. Ẹ̀dà ìwé ẹ̀rí àfidáfíìtì náà sì fi àfihàn pé níwọ̀n ìgbà tí ilé-ẹjọ́ gíga jùlọ ti yanjú ọ̀rọ̀ náà, kò sí ìdí kankan fún ọlọ́pàá láti tún ṣí ọ̀rọ̀ náà lójú. Yàtọ̀ fún ìyẹn, ọ̀gá ọlọ́pàá ní àwọn kò nílò àṣẹ ilé-ẹjọ́ kankan láti fi páńpẹ́ òfin mú èèyàn torí inú ìwé òfin ni agbára àwọn wà. Alkali wá ké sí ilé-ẹjọ́ láti fagilé ẹjọ́ tí wọ́n gbé wá síwájú wọn lórí èyí tí wọ́n tún ti lọ́ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ẹsẹ̀. Ẹ̀wẹ̀, adájọ́ Yang sọ èsì ọlọ́pàá ṣe dé iwájú òun ní tó sì ní òun yóò bójú wò. Wọ́n ti dá ọjọ́ 19 oṣù kínní ọdún 2023 láti gbọ́ ẹjọ́ náà. Ẹgbẹ́ Incorporated Trustee of Center for Reform and Public Advocacy ló wọ́ ọ̀gá ọlọ́pàá lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn pé ó kọ̀ láti fi òfin gbé olùdíje ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Awuyewuye súyọ lórí ọ̀rọ̀ ìbánikẹ́dùn Olúwo lórí ikú ọmọ Davido tí Délé Mọ̀mọ́dù gbé síta. ASP ọlọ́pàá ọkùnrin lu akẹgbẹ́ rẹ̀ obìnrin torí ó kọ̀ láti jẹ́ àlè rẹ̀ ní Ọ̀ṣun. Ìdí tí a kò ṣe fi Tinubu jófin rèé lórí ẹ̀sùn yíyí ìwé ẹ̀rí ọ̀gá ọlọ́pàá. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.